Níṣẹ́ ni ọ̀rọ̀ tí Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sọ ló mà tún ti di ariwo ńlá, èyí tí ó ń bí àwọn kan nínú, tó sì jẹ́ pé àwọn kan ń ṣàtìlẹ́yìn fún un, tó wá pín àwọn èèyàn sí méjì, tó jẹ́ kí ọ̀rọ̀ náà kan máa gbà á bí ẹni gba ìgbà ọtí ní àárín ara wọn. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Gómìnà Ṣèyí Mákindè sọ tó tún di ariwo àti wàhálà ńlá? Ó mà ní ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn ọjọ́ 6 oṣù kínní ọdún 2025 tá a ṣẹ̀ṣẹ̀ wà yìí, níbi tí wọ́n ti ń ṣe àdúrà ọdún tuntun fún táwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tán gbé kalẹ̀ ní ilé òṣìṣẹ́ tó wà lágbègbè Agodi ní Ìbàdàn. Níbẹ̀ ni Gómìnà Mákindè ló ti sọ ọ̀rọ̀ tó ń di ariwo àti wàhálà báyìí o. Ọ̀rọ̀ lórí gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn ni Alhaji Oríyọmí Hamzat àti olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, ìyún olórí Sílẹ̀kùnọlá Naomi. Ó ní gómìnà má sọ̀rọ̀ sí tó di ariwo ńlá. Ẹ rántí pé kì í ṣe ìròyìn mọ́ rárá wípé lọ́jọ́ 18 oṣù kejìlá ọdún 2024 tó kọjá yìí, the 18th of December 2024, ìní àjálù ńlá ló ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn àti ilẹ̀ Yorùbá lápapọ̀, nígbà tí àwọn èèyàn tán tẹra wọn pa níbi ètò tí Sílẹ̀kùnọlá Naomi tó ṣe agbátẹrù láti pín ẹ̀bùn fún àwọn ọmọdé 5,000 fún ti ayẹyẹ Kérésìmesì tó ń bọ̀, tó jẹ́ pé èrò tó wá síbẹ̀ ó ju 5,000 tán retí lọ, tó jẹ́ pé àwọn èrò tó súnmọ́ 9,000 ló wà, èyí tó jẹ́ kán tẹra wọn pa, tó sì jẹ́ pé ọmọdé bíi 35, 35 children lẹ̀mí wọn ṣòfò. Eléyìí ló jẹ́ kí àwọn agbófinró kan gbé Oríyọmí Hamzat àti Sílẹ̀kùnọlá Naomi páwọn ló ṣagbátẹrù ètò ọ̀hún àti páwọn làwọn yóò bá ṣẹjọ́. Eléyìí ló sì jẹ́ kí ìjọba ìyún ilé ẹjọ́ kó fi wọ́n sí ọgbà ẹ̀wọ̀n di ọjọ́ 13 oṣù kínní ọdún 2025 tá a wà yìí, tí ìgbẹ́jọ́ yóò bẹ̀rẹ̀, bóyá wọn yóò fún wọn ní bẹ́ẹ̀lì ìyún lọ́sẹ̀ tó ń bọ̀. Ṣá o, ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí báwọn èèyàn bá ṣe ti ń sọ̀rọ̀ lórí bí àwọn Oríyọmí Hamzat bó ṣe wà lọ́gbà ẹ̀wọ̀n, tọ́pọ̀ èèyàn sọ pé kò yẹ kán fi wọ́n sọ́gbà ẹ̀wọ̀n nítorí pé oore náà fẹ́ ṣe, àti pé àwọn kọ́ ló pa àwọn ọmọ tó kú, àwọn náà sì mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀. Nígbà tí Mákindé tó ń sọ̀rọ̀ lórí eléyìí lọ́jọ́ Monday ọ̀sẹ̀ yìí, ó ní àwọn èèyàn ńláńlá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà náà ń dòun láàmú tó ń pè òun pé ṣóun wà ní fi Oríyọmí Hamzat àti Sílẹ̀kùnọlá Naomi sílẹ̀ ni. Gómìnà Ṣèyí Mákindé ní àwọn èèyàn náà sọ fóun pé ṣebí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀ l'Anambra àti ìlú Àbújá ní kété tí Ìbàdàn ṣẹlẹ̀. Ó ní kò sẹ́nikẹ́ni tó lọ sẹ́wọ̀n l'Àbújá àti Anambra, báwo wá ní tọ̀yọ́ ṣe yàtọ̀? Gómìnà Ṣèyí Mákindé ní òun wò wọ́n pé wọn ò tiẹ̀ mọ òun. Ó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yàtọ̀ sí Anambra àti Àbújá. Ó ní ní Ọ̀yọ́ táwọn wà o, àwọn ń tẹ̀lé òfin, àwọn sì gbọ́dọ̀ rí i pé ìdájọ́ òdodo ó fi ẹsẹ̀ múlẹ̀, ó sì wáyé. Gómìnà Ṣèyí Mákindé ní àkọ́kọ́ náà ń fẹ́ káwọn èèyàn lọ mọ̀ pé òun kọ́ lòun rán Sílẹ̀kùnọlá Naomi àti Oríyọmí Hamzat lẹ́wọ̀n. Olọ́rọ̀ náà ti kọjá ọ̀rọ̀ òun, ó ti kúrò lọ́wọ́ òun. Ó ní ilé ẹjọ́ ìlú lágbára láti fìyàn sí ẹ̀wọ̀n, kò ń ṣe gómìnà. Ó ní tó sì ṣẹlẹ̀ báyìí ni wípé ọ̀rọ̀ àwọn òkú ọmọdé làwọn ń sọ yìí. Ó ní kì í ṣe nǹkan táwọn gbọ́dọ̀ fi ọwọ́ kékeré mú. Ó ní kí ẹ̀mí ọmọdé 35, 35 children kó tó bọ́ sọnù, ó ní kì í ṣe nǹkan kékeré. Ó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yàtọ̀ ní gbogbo ìpínlẹ̀, ìdájọ́ òdodo làwọn ń tẹ̀lé. Ó ní lórí ọ̀rọ̀ yìí o, ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé. Àwọn ò nítorí pé òun mọ ẹnìkan tàbí òun súnmọ́ ẹnìkan kóun wá ní kí wọ́n fowó da ìdájọ́ òdodo kóun kan fi dá bolẹ̀. Gómìnà Ṣèyí Mákindé wá jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ bí ilé ẹjọ́ bá bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ wọn lọ́sẹ̀ tó ń bọ̀ tán fún wọn ní bẹ́ẹ̀lì, kò sí àtakò, òun ò ní ṣàtakò tàbí bínú kan ṣe fún wọn ní bẹ́ẹ̀lì, ṣùgbọ́n ó ní bọ́n bá fún wọn bẹ́ẹ̀lì, òun sì gbọ́dọ̀ rí i pé wọ́n fojú ba ilé ẹjọ́, wọ́n sì jẹ́ ẹjọ́ lórí ọ̀rọ̀ náà, ìyẹn pé ìdájọ́ òdodo ó wáyé, ó sì ṣẹlẹ̀. Látìgbà tí gómìnà Ṣèyí Mákindé tó ti sọ̀rọ̀ ìlàríwó ńlá mà ti sọ káàkiri ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Nàìjíríà. Bọ́pọ̀ àwọn kan tí wọ́n mọ àjọṣepọ̀ wọn àti Alhaji Oríyọmí Hamzat, pàápàá bí Oríyọmí Hamzat bó ṣe ṣiṣẹ́ fún sáà kejì gómìnà, bó ṣe ń sọ̀rọ̀ tán bínú pé kò yẹ kí gómìnà Ṣèyí Mákindé kó máa sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, àti pé ìgbà ìṣòro là ń mọ̀ rẹ̀, àsìkò tó yẹ kó dúró ti Oríyọmí Hamzat lélẹ́yìí. Ìní àwọn kan náà ń gbèjà gómìnà pé kò sí nǹkan tó burú nù ọ̀rọ̀ tó sọ. Wọ́n ní bó ṣe yẹ kí gómìnà sọ náà ló ń sọ yìí. Wọ́n ní kì í ṣe pé gómìnà ó ń takò Oríyọmí Hamzat àti olórí Sílẹ̀kùnọlá Naomi tàbí bóyá ó fẹ́ kan ṣẹ̀wọ̀n. Wọ́n ní bí gómìnà ò bá ṣe bẹ́ẹ̀ tó ń gbè sẹ́yìn wọn, àwọn tó ń bu iná ni wọn yóò tún máa bu ipò ń ṣojú ṣáájú nítorí pé ọmọ Oríyọmí ló fi ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní bóyá ó ṣe yẹ kí gómìnà ṣe nìyẹn.
Àti pé ní kọ̀rọ̀ lẹ́yìn ìní gómìnà yóò ti máa wá ọ̀nà àbáyọ bí àwọn méjèèjì bí wọn yóò ṣe padà gba òmìnira kúrò nínú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n wà.